Atere TV.
Olubadan of Ibadanland, Oba Saliu Adetunji, has passed away. The Olubadan, aged 93, joined his ancestors on the second day of the new year. He was the 41st Olubadan of Ibadan. Reports reveal that Oba Saliu Adetunji took his last breath at the intensive care unit of the University College Hospital, UCH Ibadan, at 1:15 a.m. on Sunday. The monarch had been referred to UCH from a private university in Ibadan on Saturday. The Chief Medical Director, CMD, Professor J.C. Abiodun, immediately directed a high-powered medical team to provide medical treatment to the late monarch before he gave up the ghost. The Olubadan's death came as a shock to many. The Olubadan died 22 days after the death of another prominent monarch in Oyo State, Soun of Ogbomoso, Oba Jimoh Oyewumi. Adetunji, who was crowned the 41st Olubadan on March 4, 2016, was born on August 26, 1928, to the family of Raji Olayiwola and Suebat Amope Adetunji in Alusekere Compound, Ibadan. Adetunji was crowned Olubadan after the demise of Oba Samuel Odulana Odugade. He was the first of 17 children of his parents. He grew up learning vocational jobs until he took up fashion designing as a means of living after moving into Lagos. While working as a fashion designer, Adetunji delved into musical record marketing until 1960, when he founded his first of three record label imprints called Babalaje Records, which housed notable Fuji music acts including Dauda Epo Akara and Wasiu Ayinde Marshall. Prior to his coronation as the Olubadan of Ibadan, Adetunji was the Balogun of Ibadan land.
Bàbá wàjà láàárọ̀, ǹjẹ́ ẹ lè fún wa ní nǹkan méjì tó ṣẹlẹ̀ láàárọ̀?
Bẹ́ẹ̀ni. N tó ṣẹlẹ̀ ni pé ní déédéé aago 1 òru òun ni kábíyèsí wàjà. Wọ́n wà ní hospital aládàáni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní nǹkan bí ọwọ́ aago 9 wọ́n wá gbé wọn kúrò ńbẹ̀ lọ sí University College Hospital nìbàdàn. Ní ẹ̀yìn wákàtí 4 ní aago 1 òun ni wọ́n wàjà. Ọjọ́ orí wọn jẹ́ ọdún 93, which is 93. Kí Ọlọ́run kó bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ó dà, wọ́n ti lò tó nǹkan bíi ọjọ́ mélòó ní ilé ìkọ́ṣẹ́ tó jẹ́ ilé ìṣègùn, ilé ìwòsàn tó jẹ́ taládàáni ká tó di kan gbé lọ sí ilé ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó?
Ilé ìwòsàn.
Brief illness náà ni, kì í ṣe bí ijọ́ 5, ijọ́ 6.
Náà ti lò ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ ṣeun, ojú òní tì yín.
Àmín.
Tọ́ a rí àwọn ìròyìn kan tí ò fẹsẹ̀ múlẹ̀ tó ń káàkiri pé àbí a bá kó àrùn COVID-19.
Ewu ni ìròyìn tó bá kó àrùn kòró COVID-19 wà ní gbé wọn wá sínú ilé. Tó bá ní àrùn kòró COVID-19, ṣe gbogbo wa tá à ń sọ tá a wà bí yìí,
Àbí gbogbo wa tá à ń bá ṣiṣẹ́.
tó bá kó àrùn kòró COVID-19, ṣé wọn à ní gbé wọn wá sí kìnìún náà? So ẹ tó bá ní COVID-19 wọn yìí gbé wá sínú ilé.
Bàbá ọlọ́kọ̀, ẹ ṣé gan, ẹ kú ọ̀rọ̀ yẹn sà.
Àwa nìyẹn, tiwa náà ní tí ìyá báyìí lágbára Ọlọ́run.
Ọlọ́run forí jìn wọ́n.
Àmín, ẹ ṣé gan, ẹ ṣé
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Bí ìgbà wo wà ní ètò ìsìnkú yóò?
gan ni sà.
Aago 4, torí pé mùsùlùmí ni wọ́n, ní òní.
So aago 4 láàsìn bàbá wa Sàlíù Adétúnjì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun gan, ojú òní tì yín.
So.
Ẹ ṣé gan.